Ìbéèrè náà lọ báyìí. Ó ní ká factorize 3x squared minus 7. Ẹ rí i pé tẹ́ ẹ bá gbàgbé nínú àlàyé tí mo ṣe síwájú, òun náà ni pé tẹ́ ẹ bá ní binomial expression tó wá jẹ́ pé minus dá wọn láàárín, tálákọ̀ọ́kọ́ gba square, tẹ́lẹ̀kejì gba square, ẹ bùkátà láti dára yín láàmú. Òun lè pé ẹ rí i pé binomial expression lélẹ́yìí o, alákọ̀ọ́kọ́ gba square tí ń ṣe a square, ẹlẹ́ẹ̀kejì náà gba square tí ń ṣe b square, negative minus wá down láàárín. Mo ní ká má dá láàmú, ajá sí pé ó máa jẹ́ kí ni o? A plus b, a minus b, alákọ̀ọ́kọ́ plus ẹlẹ́ẹ̀kejì times alákọ̀ọ́kọ́ minus ẹlẹ́ẹ̀kejì. Tẹ́ bá ṣàkíyèsí eléyìí tán fún wa, binomial expression ni o. Bẹ́ẹ̀ ni, torí term kan rèé. Tá a bá ní binomial expression, term méjì ni ó ní. Binomial expression kan lélẹ́yìí náà. Alákọ̀ọ́kọ́ ó yẹ kó gba square, ẹlẹ́ẹ̀kejì náà yẹ kó gba square. Ẹ rí i pé eléyìí tí mo ṣe nínú fẹ́ràn tó kọjá, òun náà ni pé kí ni o? Tí n bá ní x square minus 9, alákọ̀ọ́kọ́ ti gba square, kódà ẹlẹ́ẹ̀kejì nine náà lòun náà kò tí ì gba square, ṣùgbọ́n mo mọ̀ pé nine perfect square ni, mo lè jẹ́ kóun náà gba square. Òun mọ̀ jẹ́ kí ni o? X square minus three square. Bó wà ní three àti seven is a perfect square. Ẹ kìí ṣe nọ́mbà tó jẹ́ pa lè kọ́ tí ó mọ̀ gba square lórí. Bó la ṣe wá ṣe alẹ́kùn náà bẹ́ẹ̀, torí mo ti mọ̀ ipe tá a bá ní square nọ́mbà kan, a sọ pé nine jẹ́ three square, torí tí n bá sọ pé three times three yóò mọ̀ fún mi nine padà. Kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ náà lẹ́ẹ̀mejì tí yóò mọ̀ fún mi three padà? Root three ni. Tí n bá ní root three times root three, ẹ pé nínú òfin surd, root three times root three yóò mọ̀ fún mi ní kí ni o? Three. So òun náà ni pé òfin surd ni pé tẹ́ bá ní root a times root a, yóò mọ̀ fún wa ní a, torí mo mọ̀ pé root three times root three yóò mọ̀ fún mi ní kí ni o? Root nine tí ń ṣe three. So gẹ́gẹ́ bákan náà ẹ̀wẹ̀, seven mi òun náà lè ṣe déédéé pẹ̀lú kí ni o? Root seven times root seven. Á já sí pé tí n bá ní nọ́mbà tí èyí ṣe perfect square, gẹ́gẹ́ bí àpèjúwe three ń bí báyìí, ó lè mọ dàbí three root three times root three o, tí sì ń ṣe root three everything square. Á já sí pé arákùnrin nígbà ó jẹ́ pé a gbọ́dọ̀ ká alákọ̀ọ́kọ́ kó gba square, kẹ́lẹ́kejì náà ṣe kí ni o? Kó gba square. Á já sí pé lẹ́yìn sìn ó lè jẹ́ root three squared x squared minus ọ̀yà seven náà kọ́, mo lè sọ pé root seven square. Ẹ rí i pé ó ti tẹ̀ lófin wa o. Ẹ mọ́ gbàgbé òfin perfect square wa o. Tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ lọ, tẹ́ wá fẹ́ factorize binomial expression tó jẹ́ pé kí ni o, term alákọ̀ọ́kọ́ gba square, ẹ mo lè tún eléyìí náà kọ tí ó mọ̀ jẹ́ root three x everything square dábí. Tí term ẹlẹ́ẹ̀kejì náà gba square gẹ́gẹ́ bí eléyìí, mo ní ká má da aláàmú, yóò mọ̀ jẹ́ kí ni o? Alákọ̀ọ́kọ́ plus ẹlẹ́ẹ̀kejì times alákọ̀ọ́kọ́ minus ẹlẹ́ẹ̀kejì. So eléyìí náà ni ó mọ̀ ṣe kí ni o, ni ó mọ̀ fún wa. So eléyìí ni ó mọ̀ fún wa ní èsì rẹ̀. Ìjẹ́ tí eléyìí bá yé wa, mò ń rọ̀ wá so láti darapọ̀ mọ́ wa so ní orí ìfigagbága eléyìí tí a gbé jáde lónìí títà fi mọ́ pàdé ní ọ̀la. Ẹ ṣé púpọ̀. Ó di.